Ọkọ̀ òlù. Ọkọ̀ òlù.
Come inside. You gotta swipe one side left and one to the right. Okay? Yeah. Go inside.
This drink for this. Yeah. Water.
On the other side. Uh-huh. Drop it, drop it.
Ó ní ẹ̀dúró papọ̀, ẹ̀dúró papọ̀.
Ọyẹ súnmọ́ bí, ẹ súnmọ́ bí.
Ẹ jẹ́ ká kálukú lè lọ.
Ọya ẹ ṣáàjì wọn máa jó kó bẹ́ẹ̀ ni o. Come near. Ọyẹ pàṣẹpọ̀, close your leg.
Ẹ̀yin tẹ́ bá mú agogo ká ẹ mú agogo tèmi ká ẹ bọ̀ bí.
Ọya ẹsẹ̀ sí mẹ́ta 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 ni.
Ẹ̀yin tẹ́ jókòó tẹ́ fẹ́ lu agogo ẹ bọ́ bí. Ẹ̀yin tẹ́ lu agogo ẹ bọ́ bí.
Ọya ẹ máa bọ̀ báyìí. Ó ní bẹ́ẹ̀ ni o, ọmọ ọrùn mọ́lẹ̀ mọ́.
Uh,
Ìkókòóso ti dìbọ̀ bí ó sojú lólólo sólóko. Ifá kò sà lọ́sẹ̀ kò tí sọ̀gbọ̀gbọ̀ àrùn tí nara káká aláìlè dìde. Ìkókòóso ti dìbọ̀ bí ó sojú lólólo sólóko. Ifá fún Ọ̀rúnmìlà bàbá tí bàbá ọ̀lẹ́nìkan àbá ṣeré. Ẹbọ wọn ni ọmọ wá ṣe. Ifá wá gbàsè lọ́wọ́ wa. Àrà wa ya. Aṣọwọ́ gẹ́ngẹ́. Ifá gbàsè lọ́wọ́ wa. Àrà